From one meeting to another. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, máa bá mi share program yìí. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run ò ní dà wá láàmú. Gbogbo ẹni tí ó join wa lọ́sàn-án yìí níbikíbi lágbàáyé, ẹ bá mi share program yìí dáadáa, ẹ bá mi share ẹ. Àbíkẹ́ Mojísọ́lá, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò wa. Hamza Taisha, ìyàwó Tawakalto, mo kí yín. Ustaz Kẹ́hìndé Quadri Bello, gbogbo yín la kí o. Nurudeen Aminat, Harun Tètèdé, Ọlánrewájú Abdallah, ẹ jọ̀ọ́, ẹ má bá mi share program yìí dáadáa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run ò ní dá wa láàmú o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Àdá ọpẹ́ ńlá fún Ọlọ́run ọba, ọba tí àṣẹ rẹ̀ kárí ayé, ọba tí agbára rẹ̀ kárí ayé. Ó ní ọba tí a fi ọpẹ́ fún. Malam Abdulwahid Kajola, Ibrahim Ismail, love, like and share. Ismail Nurudeen Alowonle, Damala Balogun, Rasheed Fọlọ́runṣọ́, Jasco Tayo Son, Safiri Hafiz. Ọlọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, Ọlọ́run jọ̀ọ́ má dà wá láàmú. Ajia Zinata Lai, òkè yín o. Umar Rufaido Ọláládé, Adédọ̀yìn Ibrahim, Ọlọ́run jọ̀ọ́ gbàdúrà wa. Tajudeen Onílò, Sharafuddin Ọmọlẹ́wà, Túndé Bello, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní dà wá láàmú. Gbogbo ohun tá a fẹ́ lọ́lọ́run ó ṣe. Èyí tó ti wá ṣe fún wa lóore, Ọlọ́run jọ̀ọ́ má má jẹ́ kó bàjẹ́ láéláé. Ọlá títóbi rẹ Ọlọ́run. Kabiru Lambo, adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba o. Haji Lukman, màá bá yín sọ̀rọ̀ láfta program. Ọlọ́run jọ̀ọ́, adáwọ̀pẹ́ fún ẹ, gbàdúrà wa, má fi wá sílẹ̀, má dà wá láàmú. Ọlá títóbi Ọlọ́run, wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim, àmín. Yá Ọpẹ́yẹmí Ọmọwùmí, wọn làwọn send message sí mi lórí WhatsApp. Ọ gbìyànjú send message sí mi lórí WhatsApp dọ́là, èmi kọ́ ni mò ń ka message WhatsApp. Ó láwọn èèyàn tí wọ́n ń kà á, èyí tó bá dẹ̀ sọ fún mi ni òun ni màá kà. Ó láwọn tó ń ka message WhatsApp. Lómìnira ní à ń send message sí mi lórí WhatsApp, ẹ̀ dáhùn. Mi kọ́ ní dáhùn. Mélòó mo fẹ́ attend sí? Orí olúwa rẹ̀ máa yí nù. Ẹ̀rẹ̀ká send message sí mi lórí WhatsApp, ó wá ń bínú pé mi ò dáhùn. Mo ní wàá bínú pẹ́ o. Wàá bínú pẹ́. Allahu Akbar. Ọlọ́run á gbàdúrà wa. Now lọ́sàn-án yìí, àtàràgbà, mo kí ẹ púpọ̀, ẹ káàbọ̀ sí orí ètò WhatsApp. Abdulaziz Olóróró, mo kí ẹ. Ọlọ́run á gbàdúrà wa ní ọ̀sán yìí. Ọ̀sán yìí, ọ̀sán làwà, kìí sálẹ̀ lọ́sàn yìí. Yá ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, kọ́lọ́run wọlá títóbi Ọlọ́run, wọlá agbára ẹ̀, Ọlọ́run kó fún wa sọ, dúró tì wá, kó má fi wá sílẹ̀. Ọ̀tọ̀ ní topic tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀ tí mo wá gba àwọn call kan. Níta fẹ́ sọ̀rọ̀ lórí lọ́sàn yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé naklu al-mayyit min qabrihi ila qabrin akhar lahaja. Ká gbé òkú kúrò nínú, ká ti sin òkú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká wá wú òkú yẹn kúrò ńbẹ̀, ká wá lọ sin síbòmíì. Ojú òní Islam fi wò ó? Kí ni Islam sọ ń pa ẹ̀?
Gẹ́gẹ́ bí n tó ṣẹlẹ̀ sí ọmọ Mohbad yẹn, adẹ̀sọ́bá sọ̀rọ̀ lórí nípa bàbá Àràbà, ṣùgbọ́n ti nípa ti òkú yẹn àmọ̀ sọ yẹn, torí pé mo gba oríṣiríṣi àwọn calls, àwọn èèyàn sọ pé ẹ jọ̀ọ́, Musek, ẹ má bínú torí Ọlọ́run. Ọ̀túnba, tí n bá ti ṣe program tán, màá pè yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣe ti gbọ́? Ọ̀túnba Najmudeen Oyètúndé Musek, mo máa pè yín lẹ́sẹ̀kẹsẹ̀. Màá pè yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀ sáré pé kí ni time? After 3. Tí n bá ṣe program yìí lọ, tí àsìkò asiri bá wọlé, mi ò ní kọ́ tiẹ̀ o, màá wà bẹ́ẹ̀ live, màá dẹ̀ kí asiri, màá tún padà, torí n ta fẹ́ yanjú lọ́sàn-án yìí ó pọ̀ díẹ̀. N ta fẹ́ yanjú lọ́sàn-án yìí pọ̀. Ẹ jẹ́ kí n sáré pé àwọn èèyàn béèrè nípa Canada boy, mo ti ṣàlàyé ẹ̀. Alẹ́ Sunday, 11:30 p.m. lálẹ́ Sunday ní lílọ ẹ̀. Hello, salamu alaykum warahmatullahi wabarakatuh. Mo wà lórí program sí, ó yẹ kí n ti pè yín látànà, ẹnìkan rán mi sí yín, bọ̀ tí n bá ti ṣe program tó ń sìn, màá wá pè yín. Tí n bá ṣe program tán, mo rẹ́ nìyẹn lórí program ni, bọ̀ tí n bá ṣe program tán, màá pè yín. Ṣe gbọ́? Náà alhamdulillahi rabbil alamin. Ìyẹn ti sí ìlú báwọn. Mo ṣe kẹ́ má bínú, ṣe rí mi, Ọlọ́run ṣàánú mi ni. Tó adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba. Adéwọlé Fauziya Taramide wọ́n ní, "Sir, I want to discuss something bothering me about Nigerian Muslims." Ah, kódà sí wàhálà, Ọlọ́run yóò bá wa ṣe nírọ̀rùn. Oyèwálé Bukola wọ́n ní, "I need your WhatsApp number, sir." My WhatsApp number, WhatsApp number ẹyọ kan náà ló wà. Ó ní kọ́lọ́run wá jẹ́ kí àwọn tó wà ń di ẹ̀kọ́ tètè gbé fún mi. Yà 08033512189, 08033512189, WhatsApp number mi nu. Òun náà ni WhatsApp number Sebil Najat, or 07011114716, 070144716. Èyí tọ́lọ́mbá ní ó tètè dé ọ̀dọ̀ mi. Ẹ bá mi share program yìí. Mùsùlùmí, kí Ọlọ́run kó gbàdúrà wa, kó yọ́nú sí wa, kó má fi wá sílẹ̀. Ta ni Ọlọ́run case. Ọmọkùnrin kan ṣe fídíò lánàá. Ẹni tó bá wo fídíò ọmọkùnrin náà, èmi kàn tẹ̀ mò ń drive bọ̀ ni mo rí fídíò yẹn. Ẹ wá bá mi tilẹ̀kùn yìí o. Àwọn yẹn ti tọ́ jẹnẹrétọ̀ wọn, jẹnẹrétọ̀ wọn àgbákò báyìí. Lọ́n bá wa tún Nàìjíríà ṣe. Ẹ ti gbogbo àwọn kíni bẹ̀yẹn. Yá, mo wá ọmọkùnrin yẹn, mo sáré pé mo ti play ọ̀rọ̀ ọmọkùnrin yẹn rí. Sulaiman ṣó títí ló wà síbẹ̀ yẹn. Mo ti play ọ̀rọ̀ ọmọkùnrin yẹn rí. Ọmọkùnrin náà ní làákàyè báyìí. Ó ní òun ní childhood friend Ta ni Ọlọ́run. Èyí tó tún wá ṣe lánàá, oorun pákó ń bẹ̀ báyìí ni, oorun pákó níbẹ̀. Kódà mo pè wọlé sórí prógrámù yẹn, ó gbè mí lórí fídíò kìíní bẹ̀. Ṣé ó sàkámọ̀, mo kí yín púpọ̀, ẹ kú ètò ìlú. Wàsíù Adéwálé Olókùnbọ́lá, mo kí yín. Àwọn èèyàn wá fẹ́ sọ wá lẹ́nu pé yà Òkìkí Ọlá Arólé Owó live Aliu Abdulrahim, ọlọ́rùkọ ọmọ náà jẹ́ Òkìkí Ọlá Arólé Owó. Ọmọkùnrin yẹn làákàyè pọ̀ gan.
Òun wá ń bẹ̀bẹ̀ kọjọ kí wọ́n dárí jìn Ta lọ́lọ́hun kan ṣe gbá ẹ, kí wọ́n dárí jìn Ta lọ́lọ́hun. Báwo ni Ta lọ́lọ́hun kọjọ ọmọ yẹn sàn ṣe dáadáa. Bọ́mọ yẹn ṣe ń bẹ̀bẹ̀ tó, àwọn tí wọ́n ń bú ọmọ yẹn dẹ̀ tó ń bú. Alikali mo kí ẹ púpọ̀. Àwọn tó ń bú ọmọ yẹn, wọ́n dẹ̀ tó ń bú. Wàláì, mo wá fẹ́ fi nǹkan kan gbogbo ayé. Tọmọkùnrin yẹn náà bá tó bá wà lórí program, lára àwọn nǹkan táwọn èèyàn fi ń wò pé ẹ ṣe bẹ́ẹ̀ ni kó bẹ̀bẹ̀ ni ẹ tó ṣe bẹ̀lẹ́bẹ̀ jẹ́ ẹ igbá kòkó bá bàbá ní ó bẹ̀bẹ̀, kì í ṣe pé ẹ̀bẹ̀ tí wọ́n ní kó bẹ̀ ìyẹn ni mùsọ́lálẹ̀ àná ló máa jẹ́ kí wọ́n gba béèlì ẹ̀. Àwọn lọ́ọ̀yà ẹ̀ ni wọ́n meet bail condition àti gbogbo tó yẹ kán fi gba, tó yẹ kán fi gba bail ni ò jẹ́ kí ilé ẹjọ́. Àwọn lọ́ọ̀yà wa kọ́ ni wọ́n sọ pé kó lọ. Ẹ̀gbọ́n mi yé Jimoh Mudafi, mo ti sọ̀rọ̀ ọmọ Canada, mo lálẹ́ Sunday ló ń lọ. Mo ti sọ kẹ́ tó wọlé sórí ètò, ó dẹ̀ máa ṣe fídíò tó bá ti dé airport. Now, Bàbá Tẹ́dẹ́ sọ wípé bàtí lọ́ọ̀yà Bàbá Tẹ́dẹ́ dé, ó lòun ready wípé client ń jẹ̀bi. Bail application tó gbé wá, àwọn lọ́ọ̀yà wa ò takò. Àwọn lọ́ọ̀yà Ta lọ́lọ́run sọ pé láyé káwọn máa fà á lọ ni, ok, no problem, ẹ jẹ́ kí wọ́n fún bail. Gbàtọ́ lọ́wọ́ ó gbé bí ṣe ń ṣe dé inú bail application tó ń gbé wá fúnra ara wọn, àwọn náà tún ṣe mistake fúnra ara wọn. Wọ́n gbé tà kọ́kọ́ wá, wọ́n lulẹ̀, wọ́n ṣe mistake. Wọ́n gbẹ́lẹ̀ kejì wá, wọ́n lulẹ̀. Ẹ wá ń da blame lé wa lórí àwọn mùsùlùmí ò láàánú. Ṣáwọn mùsùlùmí ò láàánú? Bàbá Àràbá tiẹ̀ tó sọ títí, ó ní àwọn ọlọ́pàá àti odidi adájọ́ wípé wọ́n jọ compromise papọ̀ ni. Ọlọ́run yọ bàbá yẹn tí ò wá sí kóòtù níjẹta àbíjọ́ wò. Ọ̀tọ̀lẹ́ pariwo pé kangaroo court tẹ́ fi lulẹ̀ lórí yìí hùn. Kọ́rọ̀ má gùn ní ọ̀sán yìí torí máa plé ọ̀pọ̀lọpọ̀ fídíò Ta lọ́lọ́run fún wa káwọn èèyàn fi wo àwọn tí atrocity tí bọ̀bọ̀ yẹn tó ti commit. Wàá wá analyse fídíò Bàbá Àràbà. Brọ́dà mi, kí la porúkọ ẹ̀ nísìnyí? Bọ̀bọ̀ yẹn, kí la porúkọ bọ̀bọ̀ yẹn sìn? Bọ̀bọ̀ tá a sọ wípé ta ni ó ní làákàyè dáadáa yìí? Number one, ta lọ́lọ́run gbé jáde fúnra rẹ̀ ìpè kí ẹnìkankan ẹ̀ Òkìkí Ọlá ó lóun ọ̀ràn fámìlì òun kí wọ́n bá òun bẹ̀bẹ̀. Ó rán àbúrò ẹ̀, ó rán bọ̀dá ẹ̀, ó rán ìfànjẹ́lì ẹ̀, ó rán DJ YK.
Bẹ́ẹ̀ ni ìṣe òsàkámọ̀ báyà wọ́n á ní. Òótọ́ ni wọ́n á sọ wípé illiterate ni wọ́n ń lọrin. Àwọn lọ́ọ̀yà àwọn tí wọ́n dẹ̀ kí ń ṣe illiterate, ojoojúmọ́ ni wọ́n ń ṣiṣẹ́ sí lórí ẹjọ́ ẹ̀. Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, kó má jà ṣẹ ẹni tí ò ní dáríjì wá. Ẹni tí a ṣẹ̀ tí ò ní dáríjì wá. Àwọn títa lọ́lọ́run ṣẹ̀. Àkọ́kọ́, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ni, àwọn ni wọ́n dáríjì lórí ẹ̀ṣẹ̀, wọ́n dáríjì rárá o. Bóyá tọ́lọ́run bá wá lè ní kí wọ́n ronú pìwàdà, wọ́n á mọ ohun tó kàn tó yẹ kí wọ́n ṣe. Ẹ jẹ́ a kọ́ bẹ̀rẹ̀ báyìí. On the 17th of August, níjọ́ títa lọ́lọ́run kọ́kọ́ dé ìlú Ìlọrin rèé. Ọjọ́ tó kọ́kọ́ wá sílùú Ìlọrin, òun àti tọ́lá wọn wà ń lù Ìlọrin.
Kí má ṣe tí mo fẹ́ ṣe.
Gbọ́dọ̀ kí gbogbo yín lẹ́rí fídíò yìí.
Lódidi ọjọ́ 7 nínú ìlú Ìlọrin.
Ọmọ yín náà lè sọ fún yín lánàá pé kẹ́ ẹ máa ṣe fàájì lọ.
Pé kí n máa ṣe fàájì.
Yàyà Gàmbàrí.
Yàyà Gàmbàrí. Ẹ̀jẹ̀ mọ́ ẹ wọ ẹ fọ̀rọ̀
Wọ́n lè mi làwọn wá, èmi tó bá náà mo ti dé yìí.
Bí ẹ bá ń sọ̀rọ̀ Yàyà Gàmbàrí, nígbà tẹ́ ń sọ̀rọ̀ àtìmújẹni, ẹ fọ̀rọ̀ lẹ̀, ẹ máa ń ta lọ́lọ́run. Èyí tó wá ṣe mí lè mọ̀ kí ni pé mo wá rí ta lọ́lọ́run tó wá wọlé. Àbọ̀dúnmọ̀ yẹn wọlé wa, mo ní mo wà ní ẹ mọ̀ jẹ́ dákọ̀ mi mo wà.
Ẹ̀yà ìbá ajá kí náà kó yẹ kí lè fi wá sí i.
Ìdí ni pé kò sí tí wọ́n lè fi wá ṣe, ṣùgbọ́n ọmọ ọba kì í jagun bíi.
Ní sùúrù, ọmọ ọba tí kì í jagun bí ẹrú. Ẹ wo fídíò tọmọkùnrin yìí ṣe lánàá, ìyẹn DJ YK. Ó sọ nínú fídíò yẹn wípé tó bá yá, wọn á lòun kó bá ta lọ lọ́hùn, pé òun ẹjọ́ ta ló kó bá ta lọ lọ́hùn, ìwọ ló kó bá ta lọ lọ́hùn. Torí àwọn tí wọ́n ń bẹ̀bẹ̀ kí wọ́n lè mọ ibi tí wọ́n ó dájú ọ̀rọ̀ wọn kọ́. Àwa kọ́ lẹ́ẹ̀ dájú ọ̀rọ̀ kọ́. Àwọn tí wọ́n kó bá ta lọ lọ́hùn, number one ní DJ YK. Dákẹ́. Number one òní DJ YK. Àwọn tó kó bá, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ burúkú ni wọ́n sọ níbí níjọ́ tí wọ́n ṣe fídíò yìí tán láwọn wà ń lọrin. Kò sẹ́ni tí wọ́n bú tán, kódà yín fún èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n bú mi.
Ta ni Ọlọ́run tí lóògùn ta lọ́lọ́run nìyẹn? Tẹ́ bá ní ta lọ́lọ́run, ẹ wàá parí ẹ̀ pé lọ bẹ̀rẹ̀ ètò. Ta lọ́lọ́run, lọ bẹ̀rẹ̀ ètò. Ẹ dákun, ẹ jẹ́ kí ta lọ́lọ́run ó tiẹ̀ sọ.
Lọ ta lọ lọ́hùn, lọ bẹ̀rẹ̀ ètò, bọ́ sórí gbangba yìí nínú gbótò tí máa bú wọn yẹn tó yá tún lọ bẹ̀rẹ̀, lọ bẹ̀rẹ̀, lọ bẹ̀rẹ̀ sí ní bú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wá bú wa títí títí, ó bá àwọn lórúkọ jẹ́ títí títí tó fi wá téèyàn bá dẹ̀ ti kàwé, tó bá ti kà bí tó bá ti bá dórí gbì, ó parí ìwé nù. Ta lọ́lọ́run wá bá, ó wá bá dórí gbì tán, ẹ wá fẹ́ yọra yín, ẹ lè yọra yín o. Gbogbo yín ni wọ́n á mú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ lè yọra yín tó rẹ̀yìn lẹ́kú bá.
Bóun ló ṣe ṣe tó wọ̀lú lọ́rin, ọgbànú lọ́rin kọjá, ọgbóríta lọ́rin, ọgbàdúgbò lọ́rin, ọgbọ̀nà lọ́rin, ṣé wọn ò ní ta lọ́lọ́run ni? Wọn ò ní ta lọ́lọ́run ṣe ní títa lọ́ọ̀ fi débi tí mo wà gan-an.
Sọ́rí, àkọ́kọ́ títa lọ́lọ́run kọ́kọ́ wá sí Ìlọrin, ọ̀fẹ́ àfẹ́ẹ̀rí ló gbé wá. Ó gbáfẹ́ rí wá, ó ní DJ YK ń sọ yìí, ó gbà ló lọrin, ó dóríta lọrin, báwo ló ṣe ṣe tí wọ́n fi rí ẹ? Ó gbàfẹ́ rí wá ni. Àwa ní kó máa wulẹ̀ fi àfẹ́ rí wá, já lọ gbé fúnra ara wa o. Àfẹ́ rí tó gbé wá lákọ̀ọ́kọ́, ẹ rí i pé níbẹ̀ Toríjọ́ tó bá ti wọ agbádá yẹn, agbádá ògùn yẹn ló wọ̀ ọ́n tí wọ́n fi ń lo àfẹ́ẹ̀rí nínú fídíò ẹ̀rí pa agbádá ló wọ̀. Tó bá dẹ̀ ti wọ agbádá yẹn nìkan kò ní rí. Ọjọ́ tá a dẹ̀ gbé kò wọ agbádá, àṣírí tá a fi rí gbé nù. Continue.
Kò yé mi, Kùránì wọn ló fọ́ lójú, kèsè mi.
Ṣẹ́gbọ́, ó ní Kùránì wọn ló fọ́ lójú, kìí ṣe òun tí ò fi jẹ́ kí Kùránì wọn kán rí òun.
Táwọn oníṣẹ́ bá yẹ pé tẹ́nìkan bá fẹ́ wọ bìkan pé á rí àwọn alámọ́ tá a fi rí. Ṣùgbọ́n àwọn Kùránì ìwé rí nǹkan kan, àwọn ọmọ rí nǹkan fún.
Ìyá, sorry.
A sì ní kí wọ́n.
Sorry, ó láwọn oníṣẹ̀ṣe táwọn bá fẹ́ wọ bìkan àwọn ò ti rí i. Níjọ́ táwa gbé ọ, níjọ́ táwa gbé ọ nìbàdàn, kí ló dé tí ifá rẹ ò ṣe rí i? Wọ́n bọ̀ wá gbé ọ wáì tí ifá rẹ ò ríran. Kùránì ti wà rí nǹkan kan àgbà bẹ́ẹ̀, àwa làá máa rí nǹkan fún Kùránì wa. Àwọn òsọfún tẹ́lẹ̀ tó bí Kùránì wa rí nǹkan kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sọ pé Kùránì ríran ni. Ọ̀rọ̀ tó wà ní Kùránì kan fi ṣe wáàsí ni wọ́n fi Kùránì ríran tẹ́lẹ̀. Kùránì yóò kàn ti kì ọ́ lọ, yóò ti ṣe wáàsí fún wa, wàá mú ọ̀rọ̀ nú Àlùkùránì, ọ̀rọ̀ Ọlọ́run, á wàá kà fún ọ. Má ṣe báyìí, ẹni bá ṣe báyìí yóò ṣàgbákò. Àwọn tó ṣe báyìí ńjọ́ kìíní àná, wọ́n pàdé àgbákò. Àwọn tó fi Kùránì ṣe yẹ̀yẹ́ ńjọ́ kìíní àná, wọ́n bọ́ sọ́wọ́ wọn bọ́ ń bẹ́ẹ̀. Àwọn tí wọ́n yẹ̀yẹ́ Kùránì ńjọ́ kìíní àná, tí wọ́n yẹ̀yẹ́ ẹgbẹ́ tó bá ti yẹ̀yẹ́ Kùránì yẹ̀yẹ́, ó yẹ̀yẹ́ Ọlọ́run nu. Ìyá àbí òye, continue wà tí DJ YK.
Wá kí wọ́n já àṣẹ tí Kùránì lè ṣe káàdó ṣe tí ìṣẹ̀ṣẹ̀ tiwa náà lè ṣe. Wọn ò ní jáde náà ni. Bí bá tún sọ bí níwàá yìí sí náà. No, èmi àwọn ọmọdé nìyí, èmi ìbá àwọn ọmọdé sọ pé àwọn ọmọdé nìyí ìbáyé lọ́rọ̀ sọ. Àwọn bàbá yín ẹ̀rẹ̀ wọn sí mi. Gbogbo ìjà tó ń jà, ta ló lọ́wọ́ fẹ́ bá jà? Wọ́n máa ń kíkàrà ta lọ́wọ́ mọ́ ẹ̀ tí ó ṣẹ̀ wọ́n.
Wọ́n ń pẹ́pẹ́.
Wọ́n pẹ̀pẹ̀. Èmi yẹn wọ́n bá jà, ẹ̀yìn sàmótó ti wà lọrin. Ìlọrin, ìlọgì, ìlọta, ìlọkẹ́ yín mo wà yìí.
Kò ṣe.
Ẹ tí ó kù ní òkú.
Ẹ bó ṣe wà ti gbọ́, ó lóun ní ká wá bájà o, òun bá báyìí ní ká wá bájà, ó wá rí jà tán nísìnyí, ẹnu rẹ̀ wá wọ òhò. Continue.
Àní bò ló ṣe rìn tó fi dé ọ̀dọ̀ mi?
Òye mi náà ni. Nígbà tí bàtà ìwà nílọrin tẹ́lẹ̀ pé ta lọ́lọ́run wọn lè ní wọlé, mo ní kí mo sọ.
Kábíyèsí.
Mo ní kí wọ́n pé gbá, kí wọ́n pọ́gọ́rùn, kí wọ́n pọ́gbọ̀n. Ah, sẹ́ni kan tó falájẹ́ ni mo fi ẹ̀mí mi búra, mo fi ọgbọ̀n nǹkan búra, kò sí ẹ̀kan tó fa.
Kábíyèsí báwo.
Ìwọ Ọlọ́run, ẹ má bínú gbogbo ẹ rí i pé mo sáà rí ẹ̀rí.
Ta lọ́lọ́run ní kò sí tó tó fa, kí wọ́n lórí tí fọwọ́ wá yọ ọ́ kó ń bẹ̀. DJ YK, kí ló dé tí fọwọ́ wá yọ ta lọ́lọ́run kó ń bẹ̀? Èmi rò pé kódà kò yẹ kẹ́ gba lọ́ọ̀yà níjọ́ kóòtù báyìí, tí everybody bá ti pé sí kóòtù báyìí, káwọn fákàn dìde ni, kò ní di lọ́ọ̀yà. Kí wọ́n lè ń gba lọ́ọ̀yà fún?
Ó lè gbé àgbẹ̀ jáde akọbẹ̀. Mo fẹ́, èmi fẹ́ ká ẹjẹ́ táwọn ti kúkú wa, èmi fẹ́ èmi mẹ́ta ìfura ni. Ẹni ká sunkún sọ kúkú wa ni wọ́n lè ṣe.
Ẹ máa gbọ́. Èmi torí pé ọmọ ọba kì í jagun bíi ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ta lọ́lọ́run ti sọ̀nà tó gbà. Ọ̀dà kí tún ká tún jẹ́ yára lé. Ṣé ọ̀nà Ògbómọ̀ṣọ́ ni ta lọ́lọ́run gbà ní àbọ̀ náà fà àbí ọ̀nà Mọ́kúá àbí ọ̀nà mẹ́ta tó sáfẹ́ wọnú lọ́rin náà? Ọ̀nà Ògbómọ̀ṣọ́, ọ̀nà Ọ̀fà, ọ̀bọ̀yà àgbàna òró, àgbàna everything, àgbàna Kogi wọlé, àbí àwa lọ gba ọ̀nà Jẹ́bà? Níbo ni ta lọ́lọ́run gbà ní mẹ́tẹ̀ẹ̀ta?
Ọ̀nà ọ̀fà lèmi ti lọ léèwé. Káàdì kó ní mo ń gba epo lọ́fà.
Ta lọ́lọ́run kàwé àbí?
Fẹ́rẹ́ bọ̀ ní ọ̀fà wọlọ̀. Ilé mo ti láti ìyá àwọn bọ̀dá wa nílùú ọ̀fà tán ní pé ìyá ọ̀fà yìí sì lu ẹlẹ́bọ. Ẹni pé mo gbà bó ti gbé àwọn náà bí mo ti fẹ́ kún wọn bí ẹ̀mí ìdí mo sọ̀rọ̀.
Ìmọ̀mọ́ ọ̀fà nù o.
Ẹ pa ọmọ mi ló wà.
Ẹ wá yín báyìí.
Nígbà mo ti tó ọjọ́ kejì, mo tún lọ ní ọ̀fà, mo tún lọ rìkọ́ọ̀dù gbogbo tí mo sọ pé wọ́n láwọn wọ́n ní Ọlọ́run ti padà débọ̀ lọ́fà, wọ́n lọ́wọ́ àwọn adébọ̀ rè àwọn aláwọ̀ Ọlọ́run ẹ má ní kọ́ lọ padà débọ̀ ẹni ká làwọn padà rẹ̀ ni aláwọ̀ sì lágbára lórí àwọn ọmọ Ọlọ́run. Táwọn náà bá fẹ́ mú mọ́ra wọn, wọ́n mọ̀ pé àwọn Ọlọ́run Allah làwọn pè. Ẹ jẹ́ àmọ́ ọmọ Ọlọ́run, ẹ jẹ́ àmọ́ ọmọ Allah, ẹ má jà kó mọ́ra wọn.
Fídíò yìí ò tí ì jáde o. Mo ní fídíò yìí ò tí ì jáde, fídíò tí wọ́n fà yìí ò tí ì jáde àbí? Ṣé yóò jáde?
Ó ti jáde, wọ́n ti wọ́n ti lọ rìkọ́ọ̀dù.
Ó ti jáde, wọ́n
Mo lọ sí pálásì Ọ̀fà, wọ́n gbé Igi àbàtà kan wà mẹ́nu pálásì yẹn gan, wọ́n wá bá sọ fún wọn nígbà tí olórí wọn lọ́fà tó sọ pé Ọlọ́run fẹ́ palá Adébọ̀rẹ́ lọ́fà ẹ pé aláwọ̀ palá Adébọ̀rẹ́ mo wá ní iná Adébọ̀rẹ́ ò lè parẹ́ lọ́fà.
Sọ lórí ni àbí ọ̀kan pàtàkì?
Ó lè tọ́ lára àwọn náà ní ìmú àwọn ọmọ lè mọ́ mú wọ́n ní wọ́n lè sì dídé kan lọ́fà àbí dídé mọ̀mọ́ mú ìta fi mú ìdílé mọ́mú àṣẹ ni yóò sí.
Àṣemọ́ ní bẹ́ẹ̀.
Wọ́n sọ fún wọn pé ìdílé mọ́mú ìdílé kò sí ìdílé mọ́mú lẹ́ Yorùbá lè mọ́ kínní.
Níbi Olódùmarè.
Ṣé nígbà Ọ̀rúnmìlà tó wọ́n tó nígbà tó Ọ̀rúnmìlà rọ̀ wá tó ó kó lè mọ́mú rà tọ̀nù.
Níbi Olódùmarè.
Ṣe rí DJ YK, ẹnu díẹ̀ tí máa pílẹ̀ ẹnu fídíò lélẹ́yìí. Ìmáàmù Ọ̀fà tó ṣe tó ń bú náà máa retí o. Ṣé ó làbíbu ti gbé tiẹ̀ dìde October 3rd? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń sọ pé ẹ kán bẹ̀bẹ̀, kán ṣe gbá, kán ṣàwò, wọn á gbẹ̀bẹ̀, wọn ní wọn ní gbẹ̀bẹ̀. DJ YK tó kó bá ta lọ lọ́hùn kò lè lọ scot free. Bàbá Àràbà tó kó bá ta lọ lọ́hùn kò lè lọ scot free. Cameraman ni ẹ̀ òun la jánásì tí máa ń bá jánásì lábẹ́lẹ̀. Gbogbo yín kù palẹ̀ mọ́. Ó dàbí ẹni pé eré eré lẹ́ ń pè yìí. Ó dàbí ẹni pé eré lẹ́ ń pè yìí. Kọ́sà àwọn èèyàn wá ń ṣe àánú, wá ń ṣe àwọn èèyàn. Ah, ọmọ yìí ti pẹ́ ń bẹ. Ah, Allahu Akbar, ọmọ yìí ti pẹ́ ń bẹ. Ah, ìgbà kan kékeré bàbá aṣáṣun dey play ẹ ti gbọ́, dey play.
Kò ní bàjẹ́.
Ta lọ́lọ́run?
Yọ kúrò pẹ̀ lọ́wọ́ mi, kúrò pẹ̀ yìí lọ, ó ti lọ. Ọlọ́run ló dùn báyìí.
Ẹjọ́ tó ń jẹ́ lọ́wọ́ rèé. Ẹjọ́ títa lọ́lọ́run jẹ́ lọ́wọ́ òun lélẹ́yìí.
Àwọn tí láwọn ò ní fi wálẹ̀, wọ́n tí láwọn làwọn dé. Kábíyèsí fa òfurufú balẹ̀ fún àṣì òkúta gidi tó.
Àṣírí rẹ̀ tó ti tú.
Àṣírí àtútù tó tútù. Àwọn yẹn ti wọ́n bá wọ́n ní ta lọ sẹ́ni òkúta gidi ó ti ọkọ̀ yọ kúrò pẹ̀ lọ́wọ́ mi, kúrò pẹ̀ ti lọ, ó ti lọ, mọ́tò rà mú.
Bá òkúta gidi kórópọ̀ wọn, ó yọ lọ́wọ́ rẹ báyìí, ó tún ra mú. Àwọn náà ti wá mú kórópọ̀ rẹ báyìí, ó kọ ẹni tí yóò yọ kórópọ̀ rẹ lọ́wọ́ wọn báyìí. Èmi wọ́n ló kọ́ ra kórópọ̀ wọn mú, àwọn dẹ̀ yọ kórópọ̀ wọn fúnra rẹ̀. Kórópọ̀ àti ẹ̀ náà ti wá ra mú báyìí, ó wá kọ ẹni tí yóò yọ.
Ẹ̀wọ̀ ẹ̀wọ̀, ẹ̀yin olùgbọ́ wa lè dáàmú lórí ọ̀rọ̀ òkúta gidi náà ni. Gbogbo bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ́ bọ̀ ni. Gbogbo bá jẹ bọ̀ ẹ̀ bọ́gbọ̀n bá jẹ bọ̀, ogún padà sọ́dọ̀ ológun.
Àṣegbégun òsì.
Àṣepé kò sí, àṣepamọ́ ló wà. Òkúta gidi lórí ìdílé wọn, wọn ló sàlẹ̀.
O ti explain báyìí.
Wọ́n sì ń lò ó. Wọ́n ló sàlẹ̀ òkúta gidi, ilé olówó sàlẹ̀ òkúta gidi.
Ṣé ń gbọ́ o?
Plus òòṣà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá tẹ́ ń sọ pé àwọn Ìlọrin, ẹ̀yin ẹ máa gbọ́. Bó ti dé police station nísìnyí, ó dẹ̀ ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, á wá mú wọn lọ, ó sì wà ní prison. Tẹ́jọ́ bá wá bẹ̀rẹ̀, á wá gbé àwọn ọlọ́pàá lẹ́yìn lọ́lé òkúta gidi báyìí. Ibi tó sábà wà ń lé wọn, yóò mú jáde. Continue.
Ilé òkúta gidi. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ tó lójú òní tí wàá tíráyọ̀ tí wọ́n gbé yẹn. Kódà àwọn ṣẹ̀ṣẹ̀ wọ́n ti sọ pé ìyá ń para níjàre. Nígbà ó sì jẹ́ pé àwọn ṣẹ̀ṣẹ̀ nílùú ibi táwọn wà, àwọn tó jó ṣẹ̀ṣẹ̀ kóra gẹ́gẹ́ nílọrin gẹ́gẹ́, àáfàá ni wọ́n. Àwọn tó lè gbìjà ṣẹ̀ṣẹ̀ ńlọrin, àáfàá tó lè gbìjà ṣẹ̀ṣẹ̀ ńlọrin, torí pé nílọrin tẹ̀ wò yẹn gan, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀, àáfàá ni wọ́n.
Ṣé gbọ́?
Àwọn ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ nílọrin ju àwọn àáfàá gan lọ.
Ṣe é gbọ́?
Ẹ bá mi wo interview bàbá mi yìí.
Àlọ́ àṣàmọ́. Àlọ́ àṣàmọ́.
Bí òun àti bàbá ti dé bá ṣe pàdé, tó bá ní ìpàdé bàbá Tèdè Ìpàdé Olúwo Tèdè àti Ta lọ́lọ́run, ìpàdé wọn rèé o. Àwọn méjèèjì jọ, wọ́n jọ pàdé lórí social media. Ṣe mọ̀ pé tí bá lọ Mọ́kà ní ti bá pàdé Jẹ̀lílì ní owó fìtì mi, màá sọ pé aláràfà mi. Tí bá pàdé rẹ ní ìsìntájọ pàdé Mọ́kà, aláràfà mi. Aláràfà méjì tájọ pàdé ní prison, Olúwo Tèdè àti Ta lọ́lọ́run, ìpàdé wọn rèé o. Wọ́n jọ pàdé lójú ayé, wọ́n tún wá jọ lọ pàdé ní prison, yàrá wọn jọ tira wọn báyìí ni. Àmọ́ Olúwo Tèdè òun ti bọ́ ń bẹ̀. Ìpàdé àwọn méjèèjì part one, ibi tá a ti kọ́ pàdé rèé.
Táwa yìí dìde akífá nígbà tó padà jáde dájẹ́ tá a lọ lọ́dà tó kí.
Nígbà tẹ ẹ gbọ́dọ̀ ẹ ké fálọ́dọ̀ bàbá tó bí yín lọ́mọ, ẹ tún ké ní tìdílé ìyá yín. Nígbà tẹ ẹ tún wá padà tún lójú dáadáa, ẹ tún kéwú.
Wọn á kí wọn lọ.
Ẹ kéwú nílọrin bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ní pàkátà lọ́dọ̀ òkúta gidi mo ti ké wọn lọ.
Kábíyèsí òkú, kábíyèsí Olódùmarè.
Ṣéwù nàìjíríà ṣe kú ọba ni. Ìgbà tí ó fi yé mi pé gbogbo nǹkan wọ̀nyí, ó ní kí n má dànù, ó ní kí n má lọ sí.
Ó ní ẹ má dà nǹkan ẹ bá léwu nù.
Ó ní bẹ́ẹ̀ bàbá tòun náà rí.
Ṣe gbọ́?
John ló fi inú rẹ̀ ẹ̀mí ló sí gbogbo ọ̀sán yẹn, ẹ̀mí ló ní kí n wò. Ó ní gbogbo àmọ́ sí.
Ntógé bàbá Tèdè dẹ́wọ̀n rèé o. Sọ́ọ̀rì, dákẹ́. Bàbá nísìnyí wọ́n ti béèlì bàbá. Bàbá ńlá ti jáde padà. Gbogbo ohun tí bàbá sọ pátápátá pé bàbá òkúta gidi wọ́n sílé òòṣà hàn àwọn, wọ́n á bọ́ sí àtẹ ayé, wọ́n á nírọ́ làwọn pa o, torí pé irọ́ ni, kò sí ní tó jọ ọ́. Wọ́n kàn tán kámẹ́rà sí bàbá lójú nígbà tọ́lọ́run ti kọ kádàrá pé bàbá ó jìyà. Ẹni ìyá rẹ̀ bá ń bẹ ní Sókótó, tí bá ń gbé ní Ìbàdàn, àti kọ kádàrá pé yóò jìyà ní Sókótó. Nǹkan kan gbèrègbèrè kó gbé dé Sókótó kó lọ jìyà yẹn. Bàbá Tèdè ti ṣẹ̀ síbì kan, Ọlọ́run wa kọ kádàrá pé òun bọ̀ wá jìyà rẹ̀ ńlọrin. Èmi lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́ pé bàbá yẹn pé bàbá yẹn tètè jáde, ẹ lọ withdraw statement yẹn, ń tẹ́ sọ yẹn ò rí bẹ́ẹ̀, ẹ lẹ́rìí ń tẹ́ sọ, irọ́ lẹ pa. Bàbá rò pé wọ́n ń ṣeré ni, bàbá rò pé wọ́n ń ṣeré ni. Gbàtó wá délẹ̀ tán, àwọn èèyàn ò mọ implication kéèyàn implicate ara ẹ̀ látara ọ̀rọ̀. Why tó ní ní evidence lórí nǹkan tí wàá sọ? Why tẹ́lẹ̀ ò ní ní evidence lórí nǹkan, á dẹ̀ gbé jáde, á dẹ̀ sọ.
Ni bàbá yìí sọ wípé wọ́n láwọn kéwú nílọrin, wọ́n nílé àwọn òkúta gidi, ilé òkúta gidi, wọ́n lókúta gidi ló ká wọn kéwú, wọ́n láwọn fún òkúta gidi ló ká wọn kéwú lọrin, àwọn fún òkúta gidi ló kọ́ bàbá yìí kéwú.
Bàbá tí kà ń gbọ́ òkúta gidi lásán tí ò mọ bẹ̀ tó nǹkan fẹnu ẹ̀ wá rọ́ọ̀fù lọ́rí báyìí nísìn, àti wọ́n àti bàbá òkúta gidi aláràfá méjì.
Wọ́n sì wà mú bàbá lọ bí òòṣà, torí nígbà tí wọ́n mú bàbá wa ọlọ́dẹ yìí, bàbá mi ẹ̀ ní dààmú tó mú bàbá wa ọlọ́dẹ yìí tí wọ́n mú wọn lọ kéwú, bàbá mi wá wò pé àbí káwọn fi ogun òòṣà táwọn gbàgbọ́ nú ẹ̀, káwọn fógun lẹ̀, káwọn fọyá lẹ̀, káwọn fọ̀sùn lẹ̀, káwọn fẹ̀sùn lẹ̀. Tó mú bàbá lọ kéwú, bàbá wò pé bẹ́ẹ̀ káwọn filẹ̀ filẹ̀. Àfọ òkúta gidi fúnlẹ̀ lọ́mú bàbá lọ síbi òòṣà lè tiẹ̀ náà pé wò ọ̀gbẹ́ni, gbogbo òòṣà tó ṣe ò lè filẹ̀ o.
Ló sí gbogbo ọ̀sán yẹn, ẹ̀mí ló ní kí n wò.
Èmi àfàtúfẹ́ fẹ́ kọ́ kéwú. Òòṣà tèmi náà ni Èṣù rè, Ṣàngó rè, Ọ̀ṣun rè, Ọbàtálá rè, Yemọja rè, Ọya rè, Ifá rè. Kèkú tẹ̀mí mo sọ. Ṣùgbọ́n kábíyèsí bá kábíyèsí Olódùmarè orí yèyí o.
Kábíyèsí Olódùmarè.
Olóyè àwọn láti fi ọgọ́dọ̀ àti gbé omi. Nígbà tí yóò padà tú, mo tuntun mú kóró pa ìpadà báyìí. Yóò tún fẹ́ jẹ́jà bọ́. Níbi tí Ọlọ́run ti wá bá àwọn oníṣẹ̀ṣe ṣe.
Táà ti rí i pé àwọn olùmọ̀lẹ̀ wà lẹ́yìn wa ni pé tó tẹ́ẹ̀sì mọ̀ ni wípé fídíò yìí tí wọ́n tí àwọn ọmọ ọdẹ tẹ́ lọ tàbí bàbá olúwo yìí kó kí ti òkúta gidi tó ṣẹlẹ̀ ni ó ti ṣẹlẹ̀. Fún gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ kọ̀nfàmù ẹ̀, ẹ lọ sí péjì bàbá olúọdẹ yẹn, ẹ rí déètì. Ó jẹ́ sọ déètì ganu fídíò.
Wọ́n fẹ́ gbọ́mọ kan lọ sí ilé ọlọ́pàá, wọ́n gbé lọ, wọ́n gbé lọ, wọ́n lóun níta lọ́dọ̀ọ̀hún, ó béèrè ni.
Sọ́sọ pé òun ta lọ lọ́hùn náà, orúkọ rẹ̀ jẹ́ ta lọ lọ́hùn.
Ó lóun lòun jẹ́ ta lọ lọ́hùn.
Orúkọ rẹ̀ ní jẹ́ kìí ṣe nígbà kan ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìṣẹ́ tí ń bá wò wò.
Ṣe é rí báyìí, àti ta lọ́lọ́run àti bàbá olúwo tẹ́dé, àwọn méjèèjì, nígbà tí wọ́n déwájú ọlọ́pàá, bàbá lòun ò mọ ta lọ́lọ́run rí o, pé ta lọ́lọ́run fẹ́ kó bá òun ni o. Òun sọ̀rọ̀ gbogbo ohun tó ń sọ yẹn o, ìsọkúsọ ni o. Ìsọkúsọ ni o, vitamin C ni o. Adúpẹ́ fọlọ́wọn ọba wípé Ìsìláàmù náà ló borí. Fáǹfààní ẹ̀yin tẹ́ ń sọ pé ẹja bẹ̀bẹ̀, ẹ jẹ́ kí wọ́n bẹ̀bẹ̀, kí wọ́n ti gbá kán ṣàwo. Èèyàn ni ẹ má bá wọn bẹ̀bẹ̀, ẹ̀yin ní kán máa bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kí la fẹ́ bẹ̀ nígbà tí ẹnìkan má bá wọn bẹ̀bẹ̀? Èèyàn ni ẹ má bá wọn bẹ̀bẹ̀, ẹ̀yin ní kán máa bẹ̀bẹ̀. Nítorí bẹ̀bẹ̀ sí òye wa, ẹ má bá mi bẹ̀bẹ̀ o. Ní àìmọye àwọn fídíò rẹ̀ lórí ọ̀rẹ́ àwọn àjẹyìn rè o.
Ìpòjú o.
Àwọn àjẹyìn rè o.
Ìpòjú o.
Ẹ̀yin ẹ dákẹ́ ẹnu yín ná. Ẹ̀yin adákẹ́, ẹ̀yin àjẹ́ tó lo makeup, ẹgbẹ́nu yín dákẹ́. Àjẹ́ tó ń lo makeup, ẹgbẹ́nu òṣì yín dákẹ́. Brọ́dà mi, ẹ kí lorúkọ ẹ ìyẹn, Òkìkíọlá, iṣẹ́ tí wàá ṣe pọ̀ gan, iṣẹ́ tó máa ṣe. Ó ní láti ṣiṣẹ́ gan o. Àwọn àjẹ́ tó ń lo iPhone. Àwọn àjẹ́ tó ń lo iPhone. Bàbá ń sọ fún yín, ẹ̀ ní gbọ́. Because nígbà tí mo rí, ó ti di fídíò bíi méjì àbí mẹ́ta tó ṣe, tó lè já sí pé àwọn ọ̀rọ̀ tó sọ ń bẹ̀, àwọn ọ̀rọ̀ tó mú làákà ìdání ni. Admin ta lọ́lọ́run àárí mọ́ àmọ́ ibi tó wà. Àlìjọ̀nú bàbá Sọ̀díkì. Àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ní kán má bá àbúrò òun bẹ̀bẹ̀. Evidence tí ta lọ́lọ́run fi sọ wípé kán má bá òun bẹ̀bẹ̀ òun ni mo fẹ́ fi hàn ayé. Ó sọ fúnra rẹ̀ báyìí ni, ó update ẹ̀, ẹ má bá mi bẹ̀bẹ̀ o. Gbà tí àti ní ká má bá wọn bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, kí wàá láwa kí táwa bá sọ pé ó dáa. A ti gbọ́ ara àwọn evidence rèé.
Àti lóko àti gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ mi káàkiri àgbáláyé. Orúkọ mi ni Adégbọlá Ibrahim.
Àṣà lè ẹ brọ́dà mi Òkìkí Ọlá, o wọ́n jẹ́ childhood friend Ta lọ́lọ́run ni, o ò lè súnmọ́ tó ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀.
Èmi ni ẹ̀gbọ́n Abdulaziz Adégbọlá tí gbogbo àyè mọ̀ sí Tani Ọlọ́run.
Ẹ mọ iye àwọn ọ̀rọ̀ ló sọ ń bì báyìí.
Èmi bí ẹ bàjá pé ó sì máa ṣe kí bí Islam ni à ń ṣe, ó dẹ̀ ní kí nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Ìwé kò ní jábọ́ lára.
Ìwé kò ní jábọ́ lára gí.
Ló mọ́ ní àṣẹ Ọlọ́run. Àwọn sì gbìyànjú ni, àgbẹ̀ gbìyànjú ni, Ọlọ́run ọmọ jẹ́ kí sóta. Nígbà tó wọn kí jẹ́ ṣẹlẹ̀ tí mo gbọ́ fídíò yẹn, tí mo wo fídíò yẹn, ó ká mi lára gan. Mo lọ pé sí kí ló ń ṣe é, ó sì máa sọ̀rọ̀ sáwọn àáfà, èèyàn yìí làwọn àáfà, àáfà lèmi náà.
Ṣéwù.
Èèyàn yìí.
Ṣéwù.
Èèyàn yẹ àwọn èèyàn pàtàkì làáfà láwùjọ.
Ṣéwù.
Àwọn ló ń tọ́ wa sọ́nà.
Brọ́dà mi Òkìkí Ọlá, fídíò tí mo fi hàn ẹ́ yìí, lọ wò ó. Tó bá wò ó, lọ analyse ẹ̀. Outcome fídíò yẹn, nọ́mbà mi 08033512189. O lè pè mí sórí nọ́mbà yẹn àbí kó o chat mi 08033512189, kí mi àti ẹ̀ka jọ sọ̀rọ̀. Lọ wo fídíò yẹn. Àwọn lọ́ọ̀yà wa, bàbá àwọn mùsùlùmí, tá a bá ní òkè o, ẹ̀jẹ̀ àfilẹ̀ jàre, ẹ̀jẹ̀ àfilẹ̀ ká tiẹ̀ gbàgbé ẹ̀ka filẹ̀. Àwọn sọ wípé àwọn ò bẹ̀bẹ̀. Tó bá fún lọ́wọ́ Tani Olohun ní bail ní next week Monday lápèjúwe, tó bá dẹ̀ tún fún ní bail next week Monday, tó bá gbé wá lọ́n the 5 of October, tí wọ́n bá padà fún ní bail ní on the 5th of October, ṣé case ti parí? Wàláì, case ò parí o. More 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 case ó yìí wà ńlẹ̀, many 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 bá ń gbọ́, many many wèrè wà ńlẹ̀. Kó wá bẹ̀bẹ̀ káwọn ẹbí ẹ̀ àti gbogbo àwọn DJ YK nǹkan kan àti gbogbo àwọn tẹ́jọ kóra yín jọ, kán dẹ̀ gbàgbé case yẹn, kán dẹ̀ kún ní condition, má bu èbú mọ́, má bá yẹn lórúkọ jẹ́ mọ́, bọ́ síta lọ sí. Tó bá yẹ pé ká máa fà á lọ, penalty ẹ̀ ọdún 3 náà ní lẹ́wọ̀n. Sí ká wá bọ́ sí ọ̀dọ̀
Ká ṣe báyìí.
Dákẹ́nu ẹ, ká wá bọ́ sọ́dọ̀ Àràbàláké. Èyí táràbà wá ṣe lánàá lára àwọn tí wọ́n bá tán bá yí Ta lọ́lọ́run jẹ́ lọ́rẹ́ o.
Sùúrù ní bàbá ìwà àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní.
Bàbá o.
Àgbàlagbà tí kò ní sùúrù, ìlà òru ló kọ́. Adébáwọ̀ Ọ̀rúnmìlà. Aládé ìjà òde Ìwò.
Ọ̀rúnmìlà yìí náà ni.
Wọn ní kó kalẹ̀, ẹbọ ni kó wá ṣe.
Lọ́ọ̀.
Ìyà kan ìyà kan tí bàjẹ́ lóde Ìwó, ìyà Ìwó sì ti di rọrùn. Mo kí gbogbo babaláwo nífá.
Àwọn náà ń dáhùn.
Eléégún olóò.
Taofik Alabi, sọ́ọ̀rì, dákẹ́. Taofik Alabi ó ní ṣe bí màmá Ta lọ́lọ́run ti bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, a rí fídíò yẹn. Taofik Alabi dà, comment ẹ̀ ti lọ sókè. Ó ní ṣe bí màmá Tani Ọlọ́run ti bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo wa la rí fídíò yẹn. Níjọ́ tá a rí fídíò yẹn, inú wa dùn. Ẹ̀gbọ́n Ta lọ́lọ́run jáde, Ó ní màmá àwọn ò bẹ̀bẹ̀ o, pé màmá kan ṣe tara ẹ̀ ni o. Ó lóun sì kú lọ́dọ̀ Ta lọ́lọ́run ní prison ni o, wípé Ta lọ́lọ́run ní kí ìyá òun má bẹ̀bẹ̀ o. DJ YK náà sọ bẹ́ẹ̀ o, àwọn kọ̀ọ̀kan náà sọ bẹ́ẹ̀ o. Ìdí nìyẹn o. Continue.
Agẹmọ, olóòṣà, gbogbo onírúnmọlẹ̀ pátápátá tí mi ò lè dárúkọ mọ́lẹ̀ rẹ̀ tó ń sìn tó ń bọ. Mo kí i wípé ẹ kú dédé àsìkò yìí o. Yóò dára fún yín, yóò rọ̀ yín lọ́rùn, ẹ ó lórí ogbó, ẹ ó lórí asán.
Bàbá, ẹ lọ síbi tẹ́ ń lọ straight jàre.
Ewé tẹ́ ẹ bá ń sà yóò máa jẹ́ o. Ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ lẹ́nu o, gbogbo oníṣẹ̀ṣe.
Àwọn náà ń gbọ́.
Gbogbo oníṣẹ̀ṣe dìde, ìyà kan já mọ́sùn.
Amosun bo?
Wá wo.
Amosun bo? Ìyàwó ló ń jẹ́ Amosun. Amosun máa ní owó lọ́wọ́. The former governor of former minister ìyọ̀jọ́ Amosun ẹ là á o, káàmọ́ Amosun tó yà ń jẹ o.
Ẹ gbìyànjú, ẹ jẹ́ àjọ.
Á dáa fún ẹ jàre, Boris Ben. Àwọn bàbá yìí kàn fìyà jọmọ yẹn ni. Àwọn bàbá yìí wọ́n fìyà jọmọ yẹn ni. Wàláhì, wọ́n fìyà jẹ ni, wọ́n fìyà jọmọ yẹn ni. Why? Former governor for Ogun State. Ah. Àwọn kan dẹ̀ tó àwọn dìde ní, sorry, àwọn dìde kan wọ́n á tún wá comment, ẹ pa, ẹ kúkú pa. Kò sẹ́ni tí yóò pa á, kò sẹ́ni kankan tí yóò pa Ta lọ́lọ́run. Ta lọ́lọ́run ò lè kú, ẹ̀mí rẹ̀ yí gan, yóò ṣe wá kú pàṣẹ yóò pààyàn, tó pààyàn ni. Ah, pààyàn náà. Ẹ gbọ́ báyìí, ẹ gbọ́ báyìí. Àwọn Ìwó náà láwọn tó ń bọ̀ wá fún àwọn Ìwó ní tó fojú Olúwo, ní tó fojú Olúwo rí ní lọ́lọ́run, tó fojú Olúwo rí ló lọ́lọ́run.
Gbogbo awo tí òjò bá ń pàpọ̀ rẹ̀, gbogbo wa pátápátá lè jíjọ ń pa. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ dìṣẹ̀ṣe mú, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ọmọ èèyàn.
Bẹ́ẹ̀ ni, ní tó fojú Mufti Ìwó rí, bàbá àlùbáríkà yẹn, ní tó fojú bàbá yẹn rí, àwọn àwòrán láwọn tó ń bọ̀ fún.
Àmọ́ bí ọ̀rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ ti tó oríta mẹ́ta gbàǹjarè.
Ó tán báyìí.
Ọ̀rọ̀ ti dé oríta mẹ́ta gbàǹjarè. Ẹ jẹ́ àké gbàǹjarè.
Ó yá.
Níwọ̀nba ìgbà, ṣé mo pé tí wọ́n fi yé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe lélẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mi ò ní kúrò lórí program. Mo fẹ́ kí asri, káwa náà lọ kí asri. Ní kọ́ọ̀tì ẹ̀ understand. Tá a bá ti kí asri tán, a máa wọlé padà. Tá a bá kí asri tán, a máa wọlé padà, inshallah. Ẹ̀ ká wà lórí program báyẹn, bóyá ká dẹ̀ kọ́ọ̀tì ẹ̀, ká tún padà wọlé padà ní. Èwo ní ká ṣe inú méjèèjì? Ṣé ká kọ́ọ̀tì ẹ̀ ká wọlé padà, àbí ká ó dàn báyìí, ká lọ kírun? Tọ́ra àwọn máa kírun ní ọ́fíìsì báyìí ń sìn. Èwo lẹ fẹ́ ń bẹ? Tẹ́ bá ti mú bẹ́ẹ̀ ni, tí ká kọ́ọ̀tì ẹ̀ ká wọlé padà ní, àbí ká filẹ̀ ká fi kírun tán, ká dẹ̀ máa continue lọ? Èwo ni ká ṣe ń bẹ̀? Wọ́n ní ká end ẹ̀. Good of you. Ẹ ṣe, ẹ jẹ́ á lọ kírun náà, ká padà wá.